Rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ yín, láti bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi Lọ́lájídé, láti UK mo ti ń pè.
Láti UK, masha Allah. Kí lẹ ní sọ sọ́rọ̀ yẹn?
N ta gbọ́ lórí ọ̀rọ̀ Saheed Shittu pé bó ṣe wà ní expectation wa ní kẹrin mú kó tó di kó sá lọ.
Masha Allah.
Kò dẹ̀ yẹ kó sá lọ mọ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ó dùn wá débi pé mi ò expect kó ráyè sá lọ mọ́ yín lọ́wọ́. Adúrú gbogbo owó àti wàhálà àti gbogbo ẹ̀yìn àǹfààní ẹ̀ ṣe kí ọmọ yẹn wá kọjá. Ah, ah, ó ti bà nǹkan jẹ́.
Brọ́dà wa,
Náà.
a mọ bó ṣe rí lára yín. Ẹ fi yín lẹ̀, ẹ fi yín lẹ̀ fọlọ́. Ṣe rí, tọ́lọ́run ò bá tí ì ṣetán, kì í tí ì ṣetán ni. Ẹ tọ́lọ́run ò bá sì tí ì mú, ẹnìkan ò lè mú. Ẹni Ọlọ́run bá ti mú náà lèèyàn máa ń mú. Ọlọ́run ni ètí ìṣetán tí ó mú. Àmọ́ mo ń fàsìkò yìí sọ fún yín pé tó bá jẹ́ pé orí òdodo ló wà o ní tòótọ́, tí òfin nǹkan míì kún dáwà rẹ̀, tó bá jẹ́ pé orí òdodo ló wà, ẹ gbọ́, tó bá jẹ́ pé orí òdodo ló wà, Ọlọ́run ó kó o yọ. Àmọ́ tó bá jẹ́ wípé ó ti fi nǹkan míì kún bá a ṣe ń wí, lágbára Ọlọ́run kò ní bọ́ ń bẹ̀.
Àmín ya Allah.
Lágbára Ọlọ́run kò ní bọ́ ń bẹ̀. Ẹ ṣeun gan, sàlámù alaykum.
Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, tó bá jẹ́ pé fi nǹkan míì kún, kò ní bọ́m̀bẹ̀.
Àmín ya Allah, àmín, àmín, àmín ya Allah.
But kí ni mo wá ní béèrè?
Náà.
Kí ni Ìsìlámù sọ lórí ká máa wẹṣẹ lórí àtọ̀ṣe ìtajà àbí ká máa yẹ ìpẹ̀lú?
Ṣe rí ọ̀rọ̀ yẹn, kìí ṣe ọ̀rọ̀ téèyàn kan lè dáhùn gbìrì báhùn. Pẹ̀lú ògo Ọlọ́run, ń mú ọjọ́ kan ní topic tí ń wàá sọ̀rọ̀ lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Oníyẹ̀yẹ́ ní ẹ̀sà kámọ̀ èmi Saheed Shittu mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó bọ̀ díẹ̀.
Ah, kí ló ń gbé ebu sí?
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀.
Ó dá, mo fún ẹ ní time kẹ́ fi bú tẹ́ bá fẹ́ bú náà ebu.
Èmi Saheed Shittu mò ń sọ̀rọ̀, mo kọjá ẹni tí irú yín lè mú. Kó o jókòó ẹ̀jẹ̀ kó máa kó gbanú family house yín lọ. Kọ́lọ̀ lè mọ̀ jẹ fún, kọ́lọ̀ lè mú fúra àti wàràkàṣì.
Ó dá. Ok sir.
Ó bàjẹ́ o.
Mo ti gbọ́.
Ọlọ́sàkámọ̀, ó bàjẹ́ o. Ọlá bàbá wa ọba lọrin àti má bàbá wa máàmù lọrin ní gbogbo owó ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀ yìí jẹ.
Ok. Mo ti gbọ́.
Ó bàjẹ́. Wa ní Saheed Shittu, ẹ wá ní irú wọ yìí, ẹ̀yìn ọ̀dọ̀ọ̀dọ̀. Wá bí kan jókòó sí ní òsá lọ síbẹ̀ ní pé ẹ máa mú, ẹ máa ṣe kinní kan. Ṣé bá ríwo tẹ̀ ń pa ní pé ẹ ti block gbogbo everywhere?
Mo ti gbọ́ sẹ́ẹ̀.
Ariwo tẹ̀ ń pa kiri nìyẹn. Ariwo tẹ̀ ń pa nìyẹn pé ẹ ti block gbogbo everywhere, kò lè kọjá.
Àní mo ti gbọ́.
Mo wá lọ, mi ò dẹ̀ sá lọ. Tí bá sá lọ Mi ò sá lọ.
Gbogbo ẹ̀yin viewers wa. Saheed Shittu ló pè wọlé sórí program yẹn, gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Èmi gangan mo ń sọ̀rọ̀, mi ò sá lọ.
Naam.
Mo jáde torí pé ń pariwo pé ẹ ti block ẹ̀ mọ́ ní ara. Ládùúrú ìyẹ́ tọ́lọ́ fún mi, mo wá lò kán nù ìyẹ́ mẹ́ta tọ́lọ́ fún mi. Ó máa yẹ Jùbìrìlù, ìyẹ́ tọ́lọ́ fún Jùbìrìlù ni. Ọlọ́run wá fẹ́ mi mẹ́ta, mo wá lò kán nù mẹ́ta. Mo wá sọ pé kíní kan àbọ̀ gbáyà Kùránì yóò gbọ́ yé ní sàkámọ̀.
Masha Allah. Masha Allah.
Ọlọ́run ní yá máa ṣára lè jí ní wàlẹ̀ ìnsìn ní tàtọ́ tó antanfusu min akitori samawati wal ardi.
Masha Allah.
Fanfusu. Ọlọ́run wà ní látàfùsù náà illa bi sultan.
Masha Allah.
Ọlọ́run sọ pé yá máa ṣára lè jí ní wàlẹ̀ ìnsìn. Ọlọ́run ní ẹ̀yin àjọ̀lú àtẹ̀yàn ìní tàtọ́ tó antanfusu min akitori samawati wal ardi.
Masha Allah.
Ẹni tó bá lété, tó bá nágbára láti máa fò ní òfurufú sọ́mọ́ àbó fẹ́ máa rìn lórí ilẹ̀.
Masha
Ọlọ́run wa ní tó ń fòfú. Ọlọ́run ní fò, tó bá kó lè fò ní kò fò, tó bá kó lè fò lè rìn ní kò rìn. Ọlọ́run wa ní látàn fòfú náà, ó lè fò, ó lè rìn ìlà bí sultan. Ọlọ́run fún mi sultan tó confam, sultan mubin tó fojú tí ò rújú ó ló fún mi.
Masha Allah.
Ẹ̀wá ní àpò lè lọ, ó lè ṣe kí ni ọmọdé kẹjẹ mú kan náà sultan tọ́lọ́run fún mi kí wàá sáwọ́.
Saheed Shittu.
Mùsùlùmí kan náà ni gbogbo wa.
Saheed Shittu.
Mo dẹ̀ yí ń padà bọ̀.
Saheed Shittu.
Pẹ̀lú ìyọ̀dọ́lá láìpẹ́.
Kẹ́mi náà sọ̀rọ̀.
Mi ò ṣètò àti bẹ́ anybody jà. Mi ò dẹ̀ lè bá yín jà láéláé.
Saheed Shittu.
Irú Ìlọrin náà àbáṣàkámù.
Ọ̀rọ̀ yìí ṣe jà.
Kò ṣe jà, mi ò bá yín jà.
Ó yẹ látijọ́ tó ti wo prógráàmù mi gan. Níjọ́ ni mo wá ń bú èbú rí?
Ìwà bú èbú.
Anybody ní jà. Wọ́n ní kí gbogbo yín jà. Jálà kò sínú Islam.
Ìyá àdìgbò ọ̀rọ̀ jálàbí kọ́ là ń sọ yìí.
Kí ni Islam wí lórí kátẹ́yẹ pẹ̀ kátọ́sí àwúre tó bá tó àpá àfẹ́sì?
Wàláì súnmọ́ bí láì.
Tó bá tó àpá àtàkámọ̀, tó bá tó àpá fèsì. Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Fèsì nísìn.
Malam Saheed Shittu. Malam Saheed Shittu.
Tálà ló bí sẹ́yìn orin fún rí?
Hello. Hello.
Tálà ló bí sọṣẹ àwúre fún rí? Sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá tó àpá àkókò.
Mo fẹ́ sọ̀rọ̀. Àní ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Mo ti ń gbọ́, bàbá.
Malam Saheed Shittu.
Náà.
Ṣé nínú ìwé tí wọ́n mú wá fún yín láti kọ́, ṣé ọ̀rọ̀ challenge àwúre ló wà ń bẹ̀ ni?
Ìbéèrè àpá kọ́kọ́ fèsì lórí eléyìí. Kí ni Islam wí lórí ọjà àwúre àtọ́ṣe ìtajà?
Àní yẹn kọ́lé àwọn àní ẹni sùúrù sẹ́, ẹja gbọ́ra wa yé. Inú mi dùn ní tó jẹ́ kí n padà change ọ̀rọ̀ yìí sí ẹ́ ni pé ẹni tó bá ṣàpọ́nlé yẹn, kí yẹn ṣàpọ́nlé ẹ̀. Wàláì, bí mo ṣe tákù yín tó.
Lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà, jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ máa wá
Àní ẹni sùúrù. Ara tá à ń sọ náà ni pé àní ẹni sùúrù, túrùkù dáwà, ẹ lọ lè ní túrùkù dáwà, ọ̀rọ̀ tá à ń sọ yóò tí
Túrùkù dáwà ní ọ̀rọ̀ nídìí ní.
Àní ẹni sùúrù, ẹ bẹ́ẹ̀ fẹ́ pè wá sí láì ni.
Ìyá elépo, ìyá aláta ò mọ̀ tó ń pè ní túrùkù dáwà. Ìyá elépo fẹ́ mọ̀ nǹkan náà bí wí.
Ìpèpè, ọ̀nà tá a fi ń pèpè, àní ẹni sùúrù sẹ́, àbá Saheed.
Àní mi ò nídìí mọ̀ túrùkù
Ẹ ti pa àbá Saheed máa da ọ̀rọ̀.
Ojú ọ̀nà túrùkù dáwà, ọ̀nà pèpè.
Iná
Kí lànà bí wí lórí kátẹ́yẹpẹ ká sọ́ṣà wúre?
Àní ẹ farabalẹ̀ kí n ṣàlàyé lórí ọ̀rọ̀ tá à ń sọ sẹ́.
Ní àníyàn gangan ní ká tó padà síná.
Ah, ah. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní péjì, ebe mi ni mo ní péjì mi, ṣé báyìí pè wọlé ni?
Kí ni Islam wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà, àfọ àti òbá ti lè dáhùn ẹ̀kọ́
Ẹ̀yin onílàákà yìí, ẹ̀ ti understand ní ṣẹlẹ̀. Àwọn tí wọ́n ń gbọ́ wa ní làákàyè náà. Àwọn tí wọ́n ń gbọ́ wa, wọ́n ní làákàyè, wọ́n mọ tá à ń sọ̀rọ̀ lé lórí.
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà, àfọ àtàkámọ̀ fèsì lórí ẹ̀.
Àfá Adam, èmi kọ́ mo pè.
Má bójú fámìlì sàkámọ̀ jẹ́.
Ṣé ẹ ti rí tí Àbá Saheed ń tẹ́ fi ń tú àwọn èèyàn jẹ́nu?
Defend Islam. Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Kó defend Islam là ń wí fún ẹ. Kí lànà bí wí?
Àní ẹni sùúrù, Àbá Saheed, ọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n ní ẹ wá kóòtù fún ni?
Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Jẹ́ ká kọ́kọ́ sọ yẹn, máa pèsè lórí yẹn.
Àní ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé ilẹ̀ ilé ẹjọ́ fún?
Àní kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà?
Àní Àbá Saheed, ṣé ọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́? Alẹ́ bú àwọn àgbàlagbà, ẹ̀ ń sọ̀rọ̀ ọṣẹ ìtajà.
Lórí ẹ̀, kí lànà bí wí? Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Kò
Àbá Saheed, ẹ má dọ̀rọ̀ rú. Àwọn tí ń gbọ́ wá ní làákàyè.
Àní òfèsì lórí ẹ̀. Kí lànà bí wí lórí ọṣẹ àwúre, ọṣẹ ìtajà? Bá àmọ́ òfèsì lórí ẹ̀.
Rárá, mi ò wá sórí prógámù wa tírìtì ọṣẹ ìtajà sẹ́. Àní ọ̀rọ̀ pé ẹ sákò ńlé táwọn èèyàn ń gbé wá òun la wá sọ. Àní sọ̀rọ̀ ọṣẹ ìtajà ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́ fún? Sọ̀rọ̀ ẹlẹ́bọ ni wọ́n gbé yín lọ ilé ẹjọ́? Àní wọ́n lẹ́ búyàn, ẹ bú ẹ ṣe bullying.
Mo búyàn, wọ́n ní mo búyàn, wọ́n náà gbọ́rọ̀. Kí ni mo búyàn fún?
Ok, ṣé sọ́ọ̀bà lọrin tẹ́ ẹ bú, sọ́ọ̀bà lọrin ṣe wọ́n ń ṣe jálàbí ni?
Bàbá ọba lọ́rí, ọlọ́run má ṣàjọ pẹ́ fún wa, ẹ̀dá ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta.
Àní ṣé wọ́n ń ṣe jálàbí?
Ṣéwù, ṣéwù, ṣéwù.
Ẹ̀yin tẹ́ ń wò wá.
Yasimuka mina nas látàkàfù dáraká wàlá tàṣà wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Àmín, àmín, àmín ya Allah.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì. Àti gbogbo ẹni tó bá gbọ́, tó gbà, tó tún wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó gbogbo wa la gbọ́ fídíò àfàsàkámọ́ àbí kí ló lóun jẹ́, tó ń ṣe fídíò tó ń sọ pé Saheed Shittu ó ti sá kúrò ní, ó sá kúrò Nàìjíríà. Ohun tí gbogbo wọn ń gbé kiri ní ẹ̀pọ̀ tó ti sá lọ. Ṣé mo sá lọ ni?
Àwọn náà throw challenge pé kò lè jáde. Àti block everywhere, àti dísánmọ̀ pa, àti pa embassy UK, àpò embassy France, àpò American embassy, àti report ẹ fún gbogbo àgbáláyé débi pé o ò níbì kankan tó ń lọ, o ò lè kọjá anywhere. So èèyàn tó ti wá throw challenge pé o ò lè kọjá, tó throw ru challenge yẹn, mo ò bá wá gbanú kànáà dé America, dé UK, mi ì bá lọ kó sínú ṣáláńgá kí n gbàbẹ̀ dé UK, mi ì bá lo kánòkò kí n gbàbẹ̀ dé UK, mi ì bá gbójú àlá dénú dé United Kingdom, kí n ṣáà ti dé UK ni. Challenge lẹ throw, challenge tẹ throw ni mo put it to practice pé ah, ah, àwọn èèyàn wọ́n sọ pé mọ̀ ń bọ̀, àwọn èèyàn wọ́n sọ pé ah, àwọn people yẹn wọ́n ti dínà, wọ́n ṣe kékeré mo ní gbogbo ohun tó ń ṣe yẹn backwards ni now. Ìjánu náà ń pè ní backwards, èdè àbí slang South Africa àbí kí náà, ìjánu, ọkọ̀ ń jánu ni. Wàláì, ọ̀fọ́n wọn ò lè fi rúlu gbá 1 billion, wọn ò tó bẹ́ẹ̀, pé ọkọ̀ ń jánu lásán ni. Àwọn èèyàn wọ́n sọ pé àbáṣá ìdí à mo náà ń jánu ni. Ẹ̀yin náà jáde. Mo ní èmi ń ṣe business mi lọ́wọ́, mo ò dẹ̀ ráyè àti ẹ̀ ti travel. Tí n bá ní mo fẹ́ wá fún travel, mo ń bọ̀ fún medical, kí náà porúkọ ẹ̀, àfihàn àbí nǹkan míì tó bá tún lè gbé mi jáde. Àwọn eléyìí ò tó bẹ́ẹ̀, wọ́n kéré sí ní tó lè gbé mi jáde kúrò ní Nàìjíríà. Wọn ò tó bẹ́ẹ̀, 1 million wọn ò ṣe kí ni, kò tó bẹ́ẹ̀. Ọ̀fọ̀ wọn ò lè ṣe kí ni, kò lè fi rù, kò lè fi lu gbà. Òkè ìyẹn àwọn sàkóso ìṣèjọba mò ń sọ o. Àwọn bàbá presidency àti umuli fìsìnàtù, àwọn umuli fìsìnàtà àbí umuli fìsìnàtì, àwọn dìdìrín tó jẹ́ ṣe yájà sí yẹn ni mò ń sọ. Kò ń ṣe àwọn ìjọba o, àwọn èèyàn jájà tí ni mò ń sọ̀rọ̀ pa àwọn pé wọn ò tó bẹ́ẹ̀, wọn 1 billion wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀. Mo tún wí tẹnutẹnu mi, ilé ẹjọ́ kọ́ mo sọ pé ó ní kò tó bẹ́ẹ̀ o, ọlọ́pàá kọ́ ni mo sọ pé kò tó bẹ́ẹ̀ o, àwọn èèyàn rándanrandan yìí ni mo sọ pé wọn ò tó bẹ́ẹ̀, ọ̀fọ́n wọn ò lè fi lù gbá. Anyway, mo wá rí àfàṣàbámọ̀ tó ń ṣe prógámù lọ́wọ́, mo wá ń rí bó ṣe ń jánu pé ah, ó sá lọ ni, ó ṣe kinní kan ni, láì tó ti sá lọ. Wọ́n wá ah, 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 má sọ láyé ẹ tó fi jáde láyé, mọ́ sọ mọ́ pé ó sájà, ó sá lọ. Kí ló jẹ́ kó sá lọ? Ẹ̀yin kọ́ lẹ tún challenge pé kò lè lọ ibì kan, pé ah, àwa fẹ́ wo ibi tó fẹ́ gbà ń sìn, àwa fẹ́ wo ibi tó fẹ́ gbà ń sìn. Ah, ó mọ̀ pé VIP ju VIP lọ.
Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Àmáì tí sọ̀rọ̀ sàkámọ̀ mọ̀ ń bọ̀, máa tún tún ẹ play. Àwọn VIP kan wà lóye pé Ọlọ́run ọba ló VIP láìsí wọn. Tẹ́yìn bá kàn ń wí wóróworó tí tọ́lọ́run bá sọ pé òun lòun fún èèyàn ní sùlìtọ́ọ̀nù, Ọlọ́run dẹ̀ ń fi wọ̀n pé òun fún èèyàn ní sùlìtọ́ọ̀nù, á fàpẹẹrẹ wọ̀n pé òun fún èèyàn sùlìtọ́ọ̀nù, pé mo fún ẹ yọ̀ǹda, o lè lọ, o lè fò, o lè rìn, o no restriction. Ọlọ́run ọba máa ń fún èèyàn, ó tún máa ń gbà á. Kò ń ṣe irú ẹ̀yin èèyàn rándanràndan tẹ́ ẹ̀ nítumọ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn játijàti yìí, kí gbogbo yín wá bọ́ta kẹ́ á máa pariwo. Ẹ gbádìsí ànábì yé ni. Ànábì sọ fún Abdullahi ibn Abbas, ó ní yá gùlámì, ìwọ ọmọdé yìí, ìwọ ọmọkùnrin yìí, jẹ́ ń já ẹ. Tí gbogbo ayé bá pawọ́pọ̀ tó bá náà fẹ́ ṣoore fún ẹ, wọn lè ṣe é. Àfi tọ́lọ́run bá sọ pé ó máa ṣẹlẹ̀ sí ẹ. Tó bá tún wá pawọ́pọ̀ páwọn fẹ́ ṣèkà fún ẹ, wọn lè ṣe àfàbúrú tọ́lọ́run bá ló máa bá ẹ. Wọ́n lè gbìyànjú kan sáré kan tàkìtì.
Tọ́lọ́hun ọba kádàrá pa aburú máa bá ẹ̀, wọ́n kàn á tì ní. Jẹ́ kó máa sáré wọn lọ. Inú mi wá dùn. Onírọ́ l'Amẹ́ríkà ó ṣe fídíò kan. Ó ní a lè mọ́ báyìí o, ẹ̀jẹ̀ wá ṣé mo lè rí fídíò yẹn ṣá lórí péjì yìí o, péjì flash, ṣé flashback ló gbé ni àbí péjì wo náà mọ́ ń bọ̀. Onírọ́ l'Amẹ́ríkà sọ ọ̀rọ̀ yẹn pé a ti wá fà lọ́lọ́run lọ́wọ́ báyìí nígbà tẹ́ ti sáré sáré, tápá yín ò kéré náà, tẹ́ ti gbìyànjú gbìyànjú, tápá yín ò ká, tẹ́ ti fò fò fò. Ó tiẹ̀ parọ́ kan lẹ́nu jẹ́ mẹ́ta, ó ní ọmọ òun gba scholarship, wọ́n fọ́ ọmọ òun scholarship, wọ́n fọ́ ọmọ onírọ́ òfò, òun náà fọ́ ọmọ òun scholarship, ọmọ òun, wọ́n ní kọ́ ọmọ òun wá máa kó máa lọ school, ó lè di navy. Wọ́n ò fún ẹ lọ, ọ̀ fọ́ ọmọ ẹ scholarship kó di doctor, wọ́n ò fọ́ ọmọ ẹ scholarship kó di lawyer, wọ́n ò fọ́ ọmọ ẹ scholarship kó di nǹkan, ó wá jẹ́ navy. Tá a lójú ogun lọ́jà soríire, ẹni lọ ló bọ̀, ẹni lọ ló bọ̀, ọ̀dẹ̀ ọba yẹn gọ̀ọ̀gàn ṣá. Wọ́n fọ́ ọmọ òun scholarship so ó wá gbé ìwé wèrè kan dání, wá yọ jáde ìwé tó lọ print fúnra ẹ̀, gbé jáde péjọba ló print ẹ̀, kò mórúkọ mú pé mú líǹkì school ọmọ ẹni kò mú jáde tó print ìwé yẹn, tí ẹ pé bẹ́ẹ̀ ló ti lọ print ẹ̀, send líǹkì ẹ̀ sí gbangba, tí ẹ pé orúkọ orí péjì school láti máa rí. Àwọn náà ń gbé, we too we live in western country. Ó wá lọ gbé ìwé stupid ìwé wèrè kan jáde, òfin full àwọn stinking cunt, àwọn stinking motherfucker tó ń wẹ̀. Ó wá gbé ìwé yẹn jáde, ó wá nà sókè pé ah, wọ́n fún ọmọ ẹ ní scholarship. Scholar bo onírọ́, irọ́ ba tiẹ̀ jẹ́, irọ́ ti ba tiẹ̀, irọ́ ti ba ti wèrè jẹ́. Ẹ jẹ́ kí ó dà pé fídíò ẹ̀ lélẹ̀ tó fi parọ́ yẹn, tó fi pa torí so irọ́ ò nítumọ̀ sóhun òun ti máa ń parọ́ yẹn tipẹ́. Ẹ jẹ́ kí n wo fídíò tí onírọ́ lamẹ́ríkà fi parọ́ yẹn, mò ń bọ̀. I think it's this one. I think it's this one. Onírọ́ lamẹ́ríkà wá parọ́ pé onírọ́ lamẹ́ríkà ó lọ fọ́ọ̀mù òun ní scholarship ní irọ́, gbẹnu ẹ̀ dákẹ́, gbẹnu ẹ̀ dákẹ́, onírọ́ òfò. Ẹ jẹ́ ẹ fi fídíò ẹ̀ lélẹ̀.
Saheed.
Ẹ gbọ́, mò ń bọ̀.
Àwa là ń ṣe wàhálà pàfẹ́ mú Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó jẹ́ nínú abẹ́ mẹ́ta làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀. Saheed òun gan mọ̀, àní wá sọ lórí mídíà ni.
Èmi sákàkiri.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́.
Ẹ
Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o.
Ẹ kọ́ pọlọ.
Náà wá gbé ẹ, mo bẹ̀ ẹ́. Ọlọ́run.
Farabalẹ̀ DJ YK, má ti múlẹ̀, ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ẹ̀ jẹ́ tún wí.
Bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ mọ́, á sọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò pàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́ mú ẹ fúnra rẹ̀.
Tó ọlọ, you dey smoke igbó tòótọ́.
Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú bá fẹ́ mú Saheed. Àwa là ń ṣe wàhálà pàfẹ́ mú Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó jẹ́ nínú àwẹ̀ ọjọ́ mẹ́ta làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀.
Wọ́n máa káàbọ̀.
Tó ń sá kiri, òun gan mọ̀. Àní wá sọ lórí mídíà ni.
Èmi sákiri.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí.
Èmi èmi sákiri.
Àwa ò wá wá láti mú ẹ mọ́.
Tó Ọlọ́run.
Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o.
Ọlọ́run.
Náà wá gbé ẹ, mo bẹ̀ ẹ́.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbàdúrà yìí, èmi náà fẹ́ ṣàdúrà ni o.
Tó wá pé bọ́dí Saheed Shittu ṣe fún gbogbo àwọn àáfàá tí mo torí ẹ̀ jáde.
Ẹ̀hẹ́.
DJ YK múlẹ̀. Tó wá pé lóòótọ́ ni ohun tí Saheed ṣe ó right, má mú.
Múlẹ̀. Tó Ọlọ́run.
Bọ́ tó wá pé nǹkan tí Saheed ṣe tó bá àwọn èèyàn nínú jẹ́, tí mo dẹ̀ torí ẹ̀ jáde pé eléyìí kọ́ lẹ́sìn, tó wá ń torí ẹ̀ tó wá ń gbèrò aburú sí Ọlọ́run ò bá wa mú Saheed fún ara ẹ̀.
Ẹ̀hẹ́. Ah, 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 ah. You dey smoke igbó.
Ọlọ́run ò bá wa mú Saheed Shittu fún ara ẹ̀. Mú Saheed Shittu ọmọ Jamiu. Tó bá pé lóòótọ́ o, Ọlọ́run ò mú Saheed Shittu fúnra ara ẹ̀.
You dey smoke igbó.
Ẹnìkan ò ní kápá lórí nǹkan kan.
Mo rí lórí.
A gbìyànjú o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
A gbìyànjú bá fẹ́.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Onírọ́ lamẹ́ríkà, ní sùúrù. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, gbogbo ilẹ̀ mọ, ẹ mọ bó ṣe ń lọ. Then the rule of the game is ẹ fẹ́ mú Saheed, ẹni ẹ fẹ́ mú mi.
Mo dẹ̀ dúró tọlọ́hun pé rọ́bì látẹ̀jì adní fitna tan lil qawmi zalimin wanajjini birahmatika minal qawmil kafirin minal qawmil mushrikin minal qawmi zalimin. Mo ní ìwọ Ọlọ́run, rọ́bì, ìwọ Ọlọ́run mi ò, ìwọ olùtọ́jú mi ò tí mo gbára lé. Látẹ̀jì adní fitna tan lil qawmi zalimin, má jẹ́ kí n rí ìdààmú kankan, fìtínà kankan látọ̀dọ̀ àwọn olórí ibúya alábòsí, lil qawmi zalimin, lọ́dọ̀ àwọn alábòsí. Wọ̀nà jì ní bìrámọ̀tìkà, Ọlọ́run ọba wa nàjà mi wá, má ṣàjẹ́ yege, má ṣàìlà mí. Wọ̀nà jì ní bìrámọ̀tìkà mínà lil qawmi zalimin. Rọ́bì látẹ̀jẹ̀ ní fitna tan. Wà àdúrà yẹn, àdúrà yẹn ní agbára. Ó wá ṣe àdúrà ń sìn pé Ọlọ́run o, ẹ wá wo bó ṣe twist àdúrà yẹn o. Ẹ wọ àdúrà tó ṣe o, àbòsí ló fẹ́ ṣe pẹ̀lú àdúrà tó ṣe o. Ẹ wọ àbòsí àdúrà tó nílànà yìí ṣe. Ẹ tuntun gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ àbòsí tí wèrè yìí ṣe, wèrè onírọ́ lamẹ́ríkà. Ohun tó yẹ kó ṣe ni pé Saheed Shittu o, tó bá jẹ́ pé òun ló, tó bá jẹ́ pàbòsí ló ń ṣe fẹ́ sìn, bóyá máa ṣe nìyẹn o fún gbogbo ìjà tó ń jà. Tó bá jẹ́ pé orí àbòsí ló wà, Ọlọ́run o, jẹ́ ká rí mú, kó wá bá wa mú, kó wá fi bínú ẹ gbá mú. Ọlọ́run, bí mo ṣe ń wí sí, Ọlọ́run jọ máa ṣe ìdórí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó right, Ọlọ́run o, kọ́lọ́run wá gbà yín náà mú, kó fi bínú ẹ gbá yín mú, kẹ́ ẹ má nítumọ̀ mọ́ nínú ayé. Wá ṣàdúrà bẹ́ẹ̀. Àti wá àti àbá presidency ẹ, wọ́n ní kinní kan scroll àbí kinní kan pé, bóyá kinní kan scroll náà pé kinní. Mo ní bàbá presidency àbí kinní kan tó máa tó fi ń lé ẹyẹ nínú igbó, tó fi ń lé àwọn ẹranko nínú igbó yẹn. Ó ti wá, ó wá ríran dọ̀rọ̀dàn bíi kinní tó fi ń lé ẹran nínú igbó, tó fi ń lẹ́yẹ, tó fi ń lẹ́ran. Ẹ tó bá mọ òyìnbó kinní, ẹja máa ń kọ òyìnbó ẹ̀. Ìyẹn kan tí ìyá wa kan ti sọ òyìnbó yẹn fún mi láìpẹ́ yìí. Ẹja gbọ́n tó nira ló wí, ẹja gbọ́n tó wí. Bismillah.
Ṣùgbọ́n ní bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ mọ́ aṣọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
He dey smoke igbó.
Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú pa fẹ́ mú Saheed, àwa là ń ṣe wàhálà pa fẹ́ mú Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀, ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri. Òun gan mọ̀, àní wá sọ lórí mídíà ni aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí. Àwọn ò wá wá láti mú ẹ mọ́, àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o.
Ṣé ń gbọ́rọ̀?
Mo bẹ̀ ẹ́.
He dey smoke igbó.
Má ti ṣe pé smoke gbó. Ṣé mọ kíní tó ń pè ní scared scroll? Scared scroll náà ń pè. Mo ní bàbá president dàbí scared scroll, òun náà ń pè lóyìnbó. Òun tó ń pè scared scroll, kíní tó fi ń lé ẹyẹ kúrò nínú, wọ́n fi ń lé ẹyẹ, wọ́n fi ń lé ẹranko nínú igbó. Bàbá president dàbí scared scroll. Scared scroll náà ń pè kíní yẹn ní òyìnbó. Kíní tó bá ní kẹ́ bá mi wáyò bẹ́ẹ̀ lájọjọ́ ìtẹ́yìn ayọ̀ ọmọ Yorùbá ò gbọ́ Yorùbá mọ́ yẹn. Tó ti fòyìnbó gba scare, wọ́n ti fòyìnbó gba, wọ́n ti fòyìnbó gba Yorùbá mọ́ yín lọ́wọ́. Ẹgbọ́n tó nira yìí fẹ́ wí, ẹ̀jẹ̀ ká tuntun gbọ́. Bísímìláì.
Ṣùgbọ́n ní bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ mọ́ aṣọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
Very good, very good. Ẹ ti fàmí lọ́lọ́ lọ́wọ́. Kọ́lọ́hún ṣe kí ni o, kọ́lọ́hún mímí fúnra ẹ̀. Tẹ bá wá gbìyànjú láti tún wá fọlọ́pàá lé mi kiri, gbogbo yín ò ní jèrè tọmọtọmọ. Sọ bẹ́ẹ̀, wàá tún ṣépè bẹ́ẹ̀ pé kò ní dáa fún yín tẹ bá tún fọlọ́pàá lé mi kiri. Ẹ̀yin fọlọ́pàá lé mi kiri lọ́dọ̀ títí yín, wọ́n náà fẹ̀mí lọ́lọ́ lọ́wọ́. Ẹ fàmí lọ́lọ́ lọ́wọ́ lórí ibu nìyí, onírọ́, onírọ́. Ṣó ti rẹ àpò gbogbo yín ni? Ṣó ti rẹ àpò yín ni? Abẹ́ tí náwó tán. Ìjà tó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sọ̀rọ̀ dédé rin jáde ọ̀dẹ̀.
Ṣùgbọ́n ní bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ mọ́ aṣọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
Ilé.
Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú pa fẹ́ mú Saheed. Àwa là ń ṣe wàhálà pa fẹ́ mú Saheed. Àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀, ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
Oh oh.
Àní wá sọ lórí mídíà ni.
Oh oh. Ó ń sá kiri.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́.
Ah, ó ní ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀, ó ń sá kiri.
Àwa ò wá.
Ọkọ̀ jókòó síwájú ilé mi, wọ́n ń mu tíì àti búrẹ́dì. Tuntun wí ìyá máa gbádùn, à ń gbádùn ẹ̀.
Àwa là ń ṣe wàhálà pàfẹ́ mú Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀, ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
DJ YK.
Àní wá sọ lórí mídíà ni.
DJ YK.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́. Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o, èmi náà wá pé ẹ, mo bẹ̀ ẹ́.
E dey smoke igbó.
Ọlọ́run o, tó wá pé nǹkan tí Saheed Shittu ṣe fún gbogbo àwọn àáfàá tí mo torí ẹ̀ jáde.
Tó bá jẹ́ pé tí Saheed Shittu ṣe fún gbogbo àwọn àfa, ẹ̀hẹ́n, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
DJ YK múlẹ̀. Tó wá pé lóòótọ́ ni ohun tí Saheed ṣe ó right.
Ẹ̀hẹ́n, lórí àwọn àfa, tó bá jẹ́ pé tí Saheed Shittu ṣe lórí àwọn àfa àti lórí ìwọ náà tó ń parọ́, wàá sọ bẹ́ẹ̀ níṣó.
Má mú.
Òkè.
Bó tó wá pé nǹkan tí Saheed ṣe tó bá àwọn èèyàn nínú jẹ́, tí mo dẹ̀ torí ẹ̀ jáde pé eléyìí kọ́ lẹ́sìn, tó wá ń torí ẹ̀ tó wá ń gbèrò aburú sí Ọlọ́run ò bá wa mú Saheed fún ara ẹ̀.
Tó bá jẹ́ pé ó right, ẹ kó Saheed Shittu right, kọ́lọ̀ ń mú mi. Tó bá jẹ́ pé àbí kọ́lọ̀ máa, tó bá jẹ́ pé mo right, kọ́lọ̀ máa mú mi. Tó bá jẹ́ pé mo right, kọ́lọ̀ máa mú mi. Àbí tó bá jẹ́ pé mi ò right, Ọlọ́run ò fìbínú ẹ gbá mi mú kó wá fà mí láwọ lórí burúkú yìí lọ́wọ́. Ọlọ́run mo bẹ̀ ẹ́. Ah, Ọlọ́run jọ̀ọ́, mo fagbára wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run. Ah, mo bẹ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé mo jàre wọn lórí iṣẹ́ wọ Ọlọ́run tí mò ń pariwo, Ọlọ́run má jẹ́ kọ́wọ́ wọn tẹ̀ mí rárá rárá. Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo jẹ̀bi wọn, gbogbo wọn tètè wọn, Ọlọ́run jọba ń fi bínú wọ Ọlọ́run gba gbogbo wọn mú, sọ wọ́n dẹni yẹpẹrẹ, sọ wọ́n dẹni lẹ́lẹ̀, ẹni tí wọn ò ní gbúrò wọn mọ́ láyé, wọn tún ní táyé wọn máa bàjẹ́ níjọ́ gbé kí á mọ̀. Torí èèyàn ò lè máa gbógun tòdodo. Tó bá jẹ́ pé mi mò ń gbógun tòdodo tí mo dẹ̀ mọ̀ pé òdodo lẹ̀ ń sọ tó yé mi yéké, pé òdodo lẹ̀ gbé dání, mo wá ń takò yẹn, Ọlọ́run bínú sí mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò ṣàbòsí, mi ò ṣàbòsí yín, Ọlọ́run má jẹ́ kọ́wọ́ Ọlọ́run mo bẹ̀ ẹ́, má jẹ́ ká pa àwọn kan mi kí wọ́n á dàbí kìnìún, káwọn wá dàbí ẹ mọ́, kí n dàbí kìnìún kó dàbí ẹ mọ́, kọ́ má nítumọ̀, kọ́ di pàǹtí, human garbage, human trash, human rubbish lójú ìyàwó, lójú ọmọ. Ọlọ́run sọ wọ́n dẹni yẹpẹrẹ, kọ́ wá déyàn játijàti.
Wá ń torí ẹ̀ tó wá ń gbèrò
Mi gbadà sẹ́yìn wèrè.
Ṣùgbọ́n ní bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ̀ mọ́ aṣọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
E dey smoke igbó.
Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú pa fẹ́ mú Saheed. Àwa là ń ṣe wàhálà pa fẹ́ mú Saheed. Àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀, ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
DJ YK
Àní wá sọ lórí mídíà ni.
Múlẹ̀.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́. Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o, èmi náà wá pé ẹ, mo bẹ̀ ẹ́.
E dey smoke igbó.
Ọlọ́run o, tó wá pé nǹkan tí Saheed Shittu ṣe fún gbogbo àwọn àáfàá tí mo torí ẹ̀ jáde.
Káàbọ̀.
Tó wá pé lóòótọ́ ni ohun tí Saheed ṣe ó right, má mú. Bó tó wá pé nǹkan tí Saheed ṣe tó
Tó bá jẹ́ pé mo right, kọ́lọ̀ máa mú mi. Ọlọ́run, ẹ máa wọ̀ wọ́n lórí burúkú yìí o. Ọlọ́run lẹ dẹ̀ sí mi ń sìn o, lẹ dẹ̀ sí mi o. Ẹ̀yin ẹ káwọ́ yín kò, ẹ dá mi dọ́lọ́run. Tó bá dá yín lójú, tẹ bá tún wá gbìyànjú ète kankan lẹ́yìn pé ẹ ti fà mí lọ́lọ́run lọ́wọ́, káyé gbogbo yín bàjẹ́, kọ́run yín bàjẹ́, wàá búra bẹ́ẹ̀ pé kí gbèsè ayé ẹ dojúrú, kó wá dẹni òfò, kó wá dolórí burúkú.
Ọmọ bàràkà tálákà ní ẹ̀tẹ̀tẹ̀lẹ̀ kó tún máa dùn ọmọ bábíà ńlá. Sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé mi mo ṣàbòsí, Ọlọ́run, gbogbo ìbínú Ọlọ́run tí mo tọrọ lé yín lórí, Ọlọ́run jọ̀ọ́ ó bá mi. Tó bá pè mo jẹ̀bi yín, gbogbo ìbínú Ọlọ́run yẹn, Ọlọ́run jọ̀ọ́ bá mi tí mo tọrọ lé yín lórí. Mo dẹ̀ mọ̀ pé mi ò ní ṣépè lé yín kó má mú yín, kò possible. Ìwọ náà wo gbogbo àwọn sẹ́ẹ̀tì tí gbogbo ẹ̀yin wèrè tẹ́jọ́ kóra yín jọ ni. Wo gbèsè ayé yín bó ṣe ń dojúrú. Orí máa ń sí nǹkan tọmọ bá ẹ̀sẹ̀ tó lọ já orí náà fi wọ̀n ẹ́ lórí kiri ní orí flashback àbí kílẹ̀ ń pè. Orí máa ń sí yẹn. Ọmọ bàràkà tálákà, ọmọ bábíà ńlá, mọ́tò bí almost 180 àbí ó lọ. Ó jókòó ẹ jẹ́jẹ́ kó máa jẹun ẹ, kó máa ṣe Uber jẹ́jẹ́ ní Amẹ́ríkà. Àìbọ̀ ló ti ń ṣe Uber. A ó ti sákò Nàìjíríà o. Irú oníranù tó pẹ́ ń ṣàkámọ́ àbí kílọ̀ pẹ́. Irú oníranù yẹn wá gba, ah, Saheed ti sákò Nàìjíríà. Sákò Nàìjíríà. Ó mọ tí mò ń ṣe Nàìjíríà ni. Business multi millions of naira, millions of business oríṣiríṣi wà ńlẹ̀. Èmi àwa sákò Nàìjíríà torí ẹ̀yin oníranù jẹ́jẹ́ tì. Ẹ̀yin ọmọ bàràkà tálákà, ọmọ bábíà ńlá, ẹ̀yin oníranù játijàti. Tẹ́ ẹ̀ nítumọ̀ ẹni máa sá fún. Ayé ẹ̀yin dábàá tún sọ bẹ́ẹ̀, Ọlọ́run bínú sí yín ni. Báyà ó ti sákò Nàìjíríà fún yín. Fẹ́yìn wo, ẹ̀yin wo, ẹ̀yin tá ni lèmi á sá fún yín. Mi ò rò pé ẹ tiẹ̀ mọ̀ kankan ṣá, ẹ má bàjẹ́. Ọmọ bábíà ńlá, ó bàjẹ́ o. Ìbàràkà tálákà, ó bàjẹ́ gan o. Níjọ́ tó bá rí mi face to face, face to face, face to face, torí mi sójú. Wàláì wàá gbọ́ta lọ́wọ́ mi ni, màá mẹ́ràn fún ẹ. Ọlọ́run kò rújú ni o. Wàláì màá mọ́ta fún ẹ. Tó máa gbowó lọ́wọ́ mi pé ha, Muhammadu Jaya, ẹrù tó jowó ẹ lọ. Torí kò sí kankan nù yín tí ò ní gbàgbára kẹ́yìn ayé ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé ẹ̀yin lẹ right. Àdàbí tó bá jẹ́ pé ẹ̀yin lẹ right nìkan nígbésí ayé yín máa tòrò. Iná láàláyà di kọ́ ọmọ zọlímìn. Ọlọ́run ò kì í fọ̀nà mọ́ alábòsí. Kò bá jọ náà jíjẹ múmu. Wàá kàn rí pé ìwọ náà wò pé ìgbésí ayé ẹ̀ kan ìgbé. Wàá mọ́ àròdà anzikiri ìfà iná làwọn ọmọ iṣẹ́ tàǹdọ̀kan. Ọlọ́run ẹni tó bá kàn rántí ohun Ọlọ́run jù sílẹ̀, ìgbésí ayé ìfopinpin lolútọ̀ wàá máa gbé. Wò ìgbésí ayé ẹ̀ bó ṣe rí. Ìwọ ọmọ bàràkà tálákà, ọmọ bábíà ńlá, fìlà ń ya mọ́ ẹ lórí. Wọ́n ní pé ṣe òṣì yẹn bá badà wàá mú fákìrì, aróbáyé òṣì ló ń ta ẹ́. Tí fìlà fi ya mọ́ ẹ lórí, ó mọ̀ pé bínú Ọlọ́run ni. Àbá pírẹsidẹ́nsì ń rìn, ó ń wọṣọ, gbogbo aṣọ pọ́n ọmọ Ọlọ́run, gbogbo ẹ kò ní da fọ́nirọ́. Ó ń wọṣọ báyìí, gbogbo aṣọ pọ́n ọmọ Ọlọ́run, mò ń wo sóhun tí mo ń pẹ́ à. Ṣé lórí ọ̀rọ̀ mi náà láyé ẹ̀ ṣe bàjẹ́ báyìí wọ bàbá pírẹsidẹ́nsì? Ẹ ọ̀rọ̀ Saheed Shittu náà ló ń torí ẹ sáré káàkiri, gbogbo aṣọ pọ́n ọmọ ẹ lọ́rùn báyìí. Kí ló ń ba ilé ayé ẹ̀ jẹ́ sí bàbá pírẹsidẹ́nsì náà? Kí ló happen? What's wrong with you, this old man? Go sit down somewhere. Stop whining yourself, man. Anyway, oníranù tó pe rẹ̀ ní Sábàmù, ó wá ń ṣe fídíò. Nígbà tó wá ń ṣe fídíò yẹn, mo wá ń wò lé ní so kọ́kọ́kọ́ wọ fóònù mi, mi ò bẹ̀rù jọ. Mo wá rí oníranù yẹn tó ń ṣe fídíò tó wá rí tó ní ah ah, ó ti sá lọ ni, ó sá lọ mọ́ wa lójú. Wọn bó ta ló sá lọ mọ́ yín lójú, ó mọ̀ túmọ̀ tó bá léèyàn sá lọ ni. Ẹni tó bá sá lọ, tó bá ń wọ ẹni tó sá lọ, kò ń ṣe irú èmi ló lè sọ pé mo sá lọ. Ẹ̀yin lẹ́tí ò challenge. Mo lè ti ṣe fídíò pé ẹ má sọ pé ó sá lọ o, ẹ má ní mo sá lọ o. Mo ti lò bí almost ọdún kan Nàìjíríà. Gbogbo ọdún kan mi tí mo fi wà, bísínẹ́sì mo ń ṣe bísínẹ́sì mi lọ. Mi ò jókòó, mi ò káàárẹ̀, mi ò ṣojo, bísínẹ́sì mi ń lọ. Ẹ̀yin wá ní mo sá lọ. Ṣé Nàìjíríà ni mò ń gbé? Ṣé mò ń gbé Nàìjíríà? Mi ò gbé Nàìjíríà náà. Ìlú òyìnbó ni mò ń gbé. Mo wá wà Nàìjíríà. Mo kàn ń bá mo ṣe bí mo ń ṣe bísínẹ́sì mi ní Nàìjíríà. Irú ẹ̀yin ọmọ bàràkà tálá, irú ọmọ bàràkà tálákà, ọmọ bábíà ńlá yìí, kí irú eléyìí máa wá sọ̀rọ̀ sí mi láì ṣe pé mo lù ú ní jìbìtì, láì ṣe pé mo jalè, láì ṣe pé mo hùwà tí ò da. Ẹ̀yin èèyàn játijàti. Ó ní ó pé ó múlẹ̀ fìtìná, ó múlẹ̀ fìtìná tù.
Òun náà tún wá ń ṣe wọ́nranwọ̀nran. Onírànù tẹ́bi ń pa. Ah, ó mọ̀ lè fìtìnà tà, àwọn mọ̀ lè fìtìnà tó, àwọn mọ̀ lè fìtìnà tì. Tẹ́bi ń pa lọ́jọ́ kìíní àná tó sunkún ebi wá bá mi pé kí n jọ, ebi ń pa òun, kò sí táwọn ọmọ máa jẹ. Àwọn ọmọ òun náà sunkún ebi wá. Gbogbo yín kárí lẹ máa wá gba bára. Gbogbo yín, gbogbo yín. Wọ́n ní Ọlọ́run máa lè wá gbá wọ, Ọlọ́run máa lè wá bọ́ta wa, Ọlọ́run máa lè wá bọ́ta wa kó bá Ọlọ́run máa lé gbogbo yín pátápátá wa. N tó wà lẹ́ òde ẹ̀rùn ẹ̀ tètè wá jẹ́ ń bẹ̀ kẹ́ gbà kẹ́ fún yín ní nǹkan kẹ́ lọ jókòó yín jẹ́jẹ́, ká mẹ́ràn fún yín kẹ́ lọ sùn. N tó wà lẹ́ òde ẹ̀rùn o, ká mú nǹkan fún yín kẹ́ lọ jókòó yín. Ẹ̀ àbọ̀dẹ̀ ní ní àlọ́ lọ́n gbé kànga ó gbé ó mi ní gbé ẹ débẹ̀. Ẹ lọ wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe tó bá fẹ́ kọ́ lọ́n kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe. Ọmọ bàràkà tálákà, ọmọ bábí àlà, ọmọ bábí àlà. Jímọ̀ ni máa mo máa gbádùn orúkọ tó mọ Jímọ̀ ni fún mo gbádùn orúkọ yẹn gan, orúkọ yẹn nice, ó fit ẹ tí ẹ kó fit. Ó ní ọmọ bàràkà tálákà, ọmọ bábí àlà. Mo wọ pé, ah, ah, Mr Babiala, ọmọ bàràkà tálákà, Mr Babiala lé ẹ kó máa kí Jímọ̀ ni máa pè é, torí pé kò lè jọ ọmọ bábí àlà. Òun gan ni Mr Babiala, òun gan ni Mr Babiala ń bára. Ẹ ọ̀gá wa ti dé o, ọ̀gá títí ṣé mi wà nù elébi tó ń sáré tẹ̀lé àwọn ọ̀gá yìí lẹ́yìn òjò pẹ́ jẹ́jẹ́. Irú wọ wá ń ṣe yamayama, wá ń gọ̀ọ́sẹ̀ tọ́lọ́run bá kẹ́, òun gọ̀ọ́sẹ̀ tọ́lọ́run bá kẹ́, tó wọ láì tó wò ògo ẹ̀, tó ń bless èèyàn. Irú wọ yìí jókòó ẹ jẹ́jẹ́, ọmọ bàràkà tálákà, ọmọ bábíà ńlá ẹ jẹ́ àtúgbọ́n tí wèrè ń wí sọ̀rọ̀ wèrè.
Wá ní ojú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ mọ́ aṣọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
Ẹ̀hẹ́n.
You dey smoke igbó.
Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú bá fẹ́ mú Saheed.
Ẹ̀hẹ́n.
Àwa là ń ṣe wàhálà pa fẹ́ mú Saheed.
Ẹ̀hẹ́n.
Àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀ ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
Ẹ̀yin lẹ náwó.
Àní wá sọ lórí mídíà ni.
Ẹ tiẹ̀ náwó gan.
Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwa ò wá wá láti mú ẹ mọ́.
Ó ti yá.
Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o, èmi náà wá pè é, mo bẹ̀ ẹ́.
Ó, ó, ọ̀rọ̀ tó sọ yẹn, dákẹ́ ẹnu ẹ.
Ọlọ́run o.
Ọ̀rọ̀ tó ń sọ yìí irọ́ ló ń pa o. Kò tó bẹ́ẹ̀ kó dúró lórí ọ̀rọ̀ tó bá sọ láyé tó máa fi jáde láyé. Kò lè dúró lórí ọ̀rọ̀ tó bá sọ láyé. Ah, àwa ò wá mọ́, a ti wá fà á lọ́lọ́run lọ́wọ́. Ẹ̀yin wo lẹ̀ ṣe lẹ̀ wá tani mọ́? Sóde ẹ lójú pa ẹ ti jáwọ́. Sóde ẹ lójú wàá tún wá sọ gbangba pé tó bá tún wá wá mi báyìí kí gbèsè ayé yín jọ dojúrú papọ̀. Àti wú àti ọba presidency àti tẹ bá ti fund anything lórí mi, ẹ ṣòfò tọmọtọmọ ni. Búra bẹ́ẹ̀, bọ́tà bẹ́ẹ̀, kò búra pé njọ́ tẹ bá tún fund anything against me, kí gbèsè ayé yín jọ dojúrú papọ̀, kọ́rọ̀ yín bàjẹ́, káyé yín bàjẹ́. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ tó bá mọ̀ pé èyí tó ń sọ yẹn òdodo ni, sọ bẹ́ẹ̀. Hàn bí ìyá ẹ̀dá kò sọ. Hàn bí ìyá ẹ̀dá. Ọ̀lẹ́mẹ̀wé ó mọ èèwọ̀ ọjà. Bàbá president kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó sọ. Ẹ fà mí lọ́nà lọ́wọ́ kárí pé kọ́lọ́wọ́n bá ṣèdájọ́ láàrin gbogbo wa, kọ́lọ́n bínú sẹ́ni tó bá ń ṣàbòsí, kí parun borí alábòsí láàrin wa, kọ́lọ́wọ́n bá bàtà yé kó ba yé alábòsí jẹ́ láàrin gbogbo wa, kí gbèsè ayé alábòsí dojúrú. Gbogbo yín ẹ bọ́ta kẹwàá sọ àti àbá presidency, kí ìbínú Ọlọ́run bá alábòsí láàrin gbogbo ẹ bọ́ta kẹwàá sọ. Ọ̀n bí aláya gbogbo yín rè. Ẹ̀yin wo lẹ máa sọ̀rọ̀ ẹ̀? Ẹ tó bẹ́ẹ̀, wàláì gbogbo ẹnu mo fi wí, ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀ kẹ́ sọ. Torí ẹ̀yin náà mọ̀ pé àbòsí lẹ̀ ń ṣe. Ìbínú Ọlọ́run ò dẹ̀ ní kúrò lórí alábòsí láyé. Alábòsí ò ní jèrè, gbogbo alábòsí ò ní jèrè, Ọlọ́run ò ní yọ́nú sí alábòsí. Bàbá presidency, bọ́ọ̀tà kí wọ́n náà sọ kó ṣe pé tẹ bá wá mi àbí ẹja mi dọ́lọ́, tó bá yẹ pé mo jẹ̀bi, kọ́lọ́ ń bínú, kọ́lọ́ ń pa mí rẹ́, gbogbo tí mo kó jọ kọ́lọ́ fi bínú ẹ̀ parẹ́. Ó yá, ẹ̀yẹn sọ, ẹ̀yẹn bọ́ta. Tó bá yẹ pé ẹ̀yin náà lẹ jẹ̀bi, kọ́lọ́ ń pa yín rẹ́, kọ́lọ́ ń bínú sí yín. Bó já wàhálà wà ń parọ́, bó jẹ́ yín lẹ̀ yín ń parọ́.
Ẹ jẹ́ àpàwọ̀ ọ̀pọ̀ kájọ sọ pé kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀ o, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, kọ́lọ́hún ó fi tì iná ẹni pààrọ̀. Bàbá pírẹsidẹ́ǹsì, ọmọ ọmọ wa kà dá jájọ wí. Bó já wa làwa ń pààrọ̀, bó jẹ́ ilẹ̀ yìí ń pààrọ̀. Ẹ jẹ́ àpàwọ̀ ọ̀pọ̀ kájọ sọ pé kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀ o, kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀. Àti inú òun eléyìí, ohun tó mú alẹ́ ti fi mú gbórí ló ti fi kakọ fi ń dá wákà bóun mi ṣe rí nìyẹn gbà mí. Kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀. Bàbá pírẹsidẹ́ǹsì bọ́ọ̀tà kò ṣe pé kọ́lọ́hún bínú sẹ́ni tó bá ń ṣàbòsí. Ẹ ti fa gbogbo ọ̀kan lọ́lọ́run lọ́wọ́ sọ ò tó bẹ̀ kó wí. Bó já wa làwa ń pààrọ̀, bó jẹ́ ilẹ̀ yìí ń pààrọ̀. Ẹja pàwọ̀ pọ̀ kájọ sọ pé kọ́lọ́hún ó láàánú ẹni pààrọ̀, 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 kọ́lọ́hún ó fìtì inú ẹni pààrọ̀. Ó yá sọ tó wí DJ YK onírọ́.
Ẹ̀ mọ́ Ọlọ́run o, èmi náà wá pé ẹ̀ mo bẹ̀ ẹ́.
Owó pọlọ́hún ó pọlọ́hún. Ìwọ lè ṣàdúrà kó gbà.
Ọlọ́run o, tó wá pé nǹkan tí Saheed Shittu ṣe fún gbogbo àwọn àáfàá tí mo torí ẹ̀ jáde.
Ìwọ lè ṣàdúrà kó gbà. Ébà múlẹ̀.
Tó wá pé lóòótọ́ ni ohun tí Saheed ṣe ó right, má mú.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́,
But tó wá pé nǹkan tí Saheed ṣe tó bá àwọn èèyàn nínú jẹ́, tí mo dẹ̀ torí ẹ̀ jáde pé eléyìí kọ́ lẹ́sìn, tó wá ń torí ẹ̀ tó wá ń gbèrò aburú sí Ọlọ́run o, bá wa mú Saheed fún ara ẹ̀.
ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Àmì.
Ọlọ́run o, bá wa mú Saheed Shittu fún ara ẹ̀. Mú Saheed Shittu ọmọ Jamiu.
Àmì. Ẹ̀hẹ́.
Tó wá pé lóòótọ́ o, Ọlọ́run o, mú Saheed Shittu fúnra ara ẹ̀.
Oh, oh.
Ọlọ́run, ẹnìkan ò ní kápá lórí nǹkan kan. A gbìyànjú o, a gbìyànjú bá fẹ́ mú ẹ, ṣùgbọ́n ọ̀dà Ọlọ́run, a gbà wípé àwa o, ọ̀lẹ ni wá.
Apá yóò ká mi ló sọ yìí o. Ṣapá yóò ká mi mọ́. Ẹ ti juwọ́lẹ̀. Ṣé ti juwọ́lẹ̀ ni? Play again.
Ṣé wàá rí bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ, mọ́ wá sọ pé láti ní lọ pé for now, Ọlọ́run o, àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
Ṣé ti juwọ́lẹ̀?
Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú bá fẹ́ mú Saheed, àwa là ń ṣe wàhálà pa fẹ́ mú Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó jẹ́ lẹ́nu àwẹ̀ ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
Tọ́ ń dúró bẹ̀, tọ́ ń lọ, tọ́ ń bọ̀, tọ́ kàn tọ́ ń lọ, tọ́ ń bọ̀.
Àní wá sọ lórí mídíà ni aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́.
Tó tó Ọlọ́run. Allah.
Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o, èmi náà wá pè ẹ, mo bẹ̀ ẹ́.
Ọlọ́run o. Ṣé wọlé ní sùúrù onírọ́ l'Amẹ́ríkà tí gbogbo èèyàn bá tiẹ̀ ń bẹ lọ́hùn, ṣé wọ́n lè ṣe o lè bẹ, o lè tẹ́wọ́ sọ́lọ́hun kọ́lọ́hun gbàdúrà?
Ọlọ́run o, tó wá pé nǹkan tí Saheed Shittu ṣe.
Lóò gbàdúrà fún akọ ìbẹ́pẹ tó gbé sílé kó lóyún dèní. Ṣé wọ́n lè ṣàdúrà? Ṣé wọ́n lè ṣàdúrà kó gbà? Ìwọ lè tẹ́wọ́ sọ́lọ́hun kọ́lọ́hun gbàdúrà ẹ̀? Ṣé wọ́n lè bẹ Ọlọ́hun kọ́lọ́hun gbàdúrà? Ṣó lè o lè tẹ́wọ́ fọ́lọ́hun? Ìwọ tàdúrà ò kọjá, tí ò kọjá bí ẹnu ẹ̀, ìwọ lè bẹ Ọlọ́hun kọ́lọ́hun gbàdúrà ẹ̀? Ìwọ yìí lè bẹ Ọlọ́hun kọ́lọ́hun gbọ́? Èèyàn kan ò ní ṣe bó ṣe ń ṣe, èèyàn kan ò ní wà pẹ̀lú ẹ̀ kó bẹ Ọlọ́hun kọ́lọ́hun gbọ́. Èèyàn kan ò tún ní kún ẹ kọ́rọ̀ ẹ̀ má yíwọ́. Gbogbo ẹnu màá mo fi wí, mi màá jókì. Èèyàn kan ò ní wà pẹ̀lú ẹ̀ kí gbèsè ayé ẹ̀ má dojú rú. Gbogbo ẹnu mo fi sọ, mi ò jókì o, mi ò jókì o. Èèyàn kan ò ní wà pẹ̀lú ẹ̀ kí gbèsè ayé ẹ̀ má dojú rú. Ó rí gbèsè ayé bàbá pírẹsidẹ́ǹsì ni. Ó rí gbà tó wà pẹ̀lú tájọ wà papọ̀ ni. Wò gbèsè ayé ẹ̀ bó ṣe rí. Àwọn èèyàn máa ń pọnlé lọ́tún lọ́sì ni, ah, bàbá pírẹsidẹ́ǹsì, bàbá pírẹsidẹ́ǹsì, bàbá pírẹsidẹ́ǹsì, wọ́n máa ń pọnlé lọ́tún lọ́sì ni. Ọ̀rí umuli fìtìnà tà, àwọn umuli fìtìnà tù ní ìgbà tó yí padà tó tí ó ṣèṣì atẹ́gùn tọ̀dọ̀ wa ara fẹ́ sí díẹ̀, orí pé ó rìlífù kó onú dààmú gbèsè ayé. Orí pé ó rìlífù, Ọlọ́run bá rìlífù ẹ̀ kó onú gbèsè inú gbèsè ayé, ìdààmú gbèsè ayé ẹ̀. Táyì ń bá wò lọ́wọ́ pé ah, obìnrin yìí tó náà fẹ́ ta ilé, ó fẹ́ ta kinní kan, kí la lè ṣe fún un? Ajá ẹ̀pọ̀ eléyìí.
Ká gbé débẹ̀, ká gbé sọ́dọ̀ àwọn èèyàn ńlá kan bá wa wo owó ṣe fún pé ó ní problem, ó ní ìdìrànlọ́wọ́, ẹ bá wa bẹ́ẹ̀ tiẹ̀ fún, ẹ bá wa ya àìláwọn tá ìlè gbé lọ bá tó máa pé kí ló dé tí ó wá, kí ló le tó bẹ́ẹ̀, ó jẹ gbèsè ní sà, ẹ bá wa help ẹ sà, ẹ jọ tí ó tó lè pé lórí gbogbo owó tó jẹ 500 million tó hàn ní wẹ̀yìn wò tó máa ní ànídìí kankan lọ́wọ́ ẹ̀, àlùjọ náà làwa ń tọrọ tiwa, wọ́n á bowó fún fàlànà tún láyà lálẹ́ kàsíbìn tó lè fún tí ò rújú, tó hàn ní wẹ̀yìn wò, tó hàn ní mọ̀ páwọn fúnyàn ní nǹkan tó máa wò ó báyìí pé ṣé obìnrin yìí, ah, wàhálà tó wà, obìnrin yìí ó ti wá jẹ́yàn dáadáa, ó ti yí padà, tó hàn ní wẹ̀yìn wò tó máa pé ok ok ok, ṣé gbèsè tó jẹ rè táwọn rí ẹni kó ẹgbàá ká nọ́mbẹ̀ wá tó máa bu owó tí ò ní bìgé, tó hàn ní bí pé owó yìí jẹ́ olùfẹ́sán tó hàn ní yà wallahi. Àwa náà bá ṣe àkéré nu ayé aláwọn èèyàn, àwọn kìtìkàǹkò èèyàn tọ́lọ́wọ́n bá gbé fún bìgẹ́rì sáàb tó ń pọ̀ débi pé wọ́n tún pé Ọlọ́run, eléyìí ti pọ̀ ju capacity wa lọ, apá wa ò ká mọ́. A níwọ̀n tí ò rújú tó ń wò pé eléyìí gan ti pọ̀ jù ṣá, nídìí tó báyìí ṣá, a nídìí eléyìí ta nílẹ̀ gan ti kọjá tá à ń rò ó. Ọlọ́run, àbòfẹ́ fún alálejò náà ní eléyìí ti pọ̀ jù, àdẹ̀ náwó sójú ọ̀nà wọ Ọlọ́run, bísíǹsì wa ó tún gòkè sí ni. A ní wọn lọ́wọ́ tó ń dín òjókòó ẹ̀ jẹ́jẹ́ orí gbèsè ayé tiwa náà ló ń rọrùn sí ni. Ẹ tá a lè gbé débẹ̀ pé ẹ bá wa ṣàánú ẹ̀, bọ̀ àwọn wo owó ẹ̀wò náà pé àyè wo owó ẹ̀wò. Èèyàn kan ló sọ pé àwọn ń wo ọwọ́ èèyàn kan wò lọ́jọ́ kìíní àná pé tó bá ṣe dáadáa àwọn máa help ẹ̀. Ẹbí ìfẹ́ sọ onítọ̀hún pọ̀ ni. Ok, irú obìnrin lọ́dọ̀ yẹn, àyè ń wo ọwọ́ ẹ̀wò lọ́wọ́ pé ẹ jẹ́ ká help ẹ̀, má jẹ́ kó kú sínú ìdààmú, gbèsè yìí pọ̀, kí gbèsè má gbé gbèsè ayé ẹ̀ lọ, ẹ jẹ́ àrùn obìnrin yìí lọ́wọ́. Umu lè fìtìnátù, ẹ jẹ́ àrùn umu lè fìtìnátà, àwọn umu lè fìtìnátì, ẹ jẹ́ àrùn lọ́wọ́. Ìdààmú tó wà nínú gbèsè ayé obìnrin ti pọ̀ ju, ẹ jẹ́ àmú lọ kó bá wa ṣàánú ẹ̀. Mo wá yín ẹ̀, ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ bàbá alálàǹgbà l'Ábùjá tí mo yìí ń wojú ẹ̀ wò pé bàbá alálàǹgbà yìí ò gbádùn, wèrè lélẹ́yìí tí ó tọ̀ lọ́wọ́ lọ tó lóun fẹ́ lọ yá owó èlé, tí mo ní tí mo wá ń rò pé ó ní òun ní 500,000 bóyá òun tẹ̀ fẹ́ lọ yá tiẹ̀, mo ní à jẹ́ fún 1 million kó lọ fi bẹ̀rẹ̀, máa fi ṣe bísíǹsì ẹ̀ járe lọ́wọ́ ara mi. Mo kàn ń rò ó ni o pé kí n fún. Ok, ibi tí mo ti ń rò lọ́wọ́ pé kí n fún bàbá alálàǹgbà, bí bàbá alálàǹgbà ṣe gbé wa àgàbàgebè ẹ̀ délé múlẹ̀ ẹ̀, no wonder tọ́lọ́wọ́n bá dì mí mú lọ́wọ́ tí ò jẹ́ fún. No wonder tọ́lọ́wọ́n bá dì mí mú lọ́wọ́ tí ò jẹ́ fún. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó dì mí mú lọ́wọ́ tí ò jẹ́ fún lórí burúkú yìí lówó o. No wonder, ah, tọ́lọ́run dì mí mú, àṣọ Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ah, Ọlọ́run gan fẹ́ jẹ́ kí n fún lórí ibú lówó mi. No wonder. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa pé Ọlọ́run ṣé o tó jẹ́ fún lórí burúkú yìí lówó. Mo yà jọ̀wọ́ mi mú sọ́wọ́, mo kà sára. Ẹ̀yìn ìgbà yẹn ló ń ṣe wọ́nranwọ́nran lórí ọ̀rọ̀ Káúlà yìí náà ni o, tí mo support Káúlà, mo support obìnrin yìí, support ẹ̀ pátápátá lórí burúkú babalálàgbà yìí náà ṣe wọ́nranwọ́nran pẹ̀lú mi orí ọ̀rọ̀ ẹni o. Anyway, kọ́lọ̀ má ṣe ìṣíjú àánú ẹ̀wọ̀ gbogbo wa, Ọlọ́run má ṣe ìṣàánú wa. Ṣé ní gbogbo àwọn èèyàn yìí tó bá ń ṣàdúrà àbọ̀ ń ṣépè, wọ́n máa ń parọ́ ni. Kò tó bẹ́ẹ̀ kán wá búra bí mo ṣe búra yẹn ń ta pé tó bá jẹ́ pé àwọn ń ṣàbòsí fẹ́ sìn báyìí ni kò ṣe ní fáwọn, wàláhì wọn tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi wí, wọn tó bẹ́ẹ̀, wọn lè ṣe kàn tó bẹ́ẹ̀ kán búra ẹ̀. Kò sẹ́ni tó bí dáadáa nu wọn. Ìgbélé wa ní Ọlọ́run o, ìwọ lè ṣàìrú àdúrà bẹ́ẹ̀, onírọ́ onírọ́ lamẹ́ríkà. Ìwọ lè ẹgbàdúrà tí wèrè ṣe gbọ́.
Ṣé wàá rí bójú ṣe wá ń kán wa tó bá fẹ́ mú ẹ̀ mú wa sọ pé láti ní ìlọ pé for now, Ọlọ́run ò àfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ kọ́ lọ́run mú ẹ fúnra rẹ̀.
You dey smoke igbó.
Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwa la ń gbìyànjú bá fẹ́ mú Saheed.
Àwa là ń ṣe wàhálà pàfẹ́ Musa Saheed, àwa là ń náwó. Kódà òun gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú àwẹ̀ ọjọ́ 3 làwọn ọlọ́pàá fi dúró síwájú ilé ẹ̀ tó ń sá kiri, òun gan mọ̀.
Ó ó Tó tó Ọlọ́run Tí mò ń sá kiri.
Àní wá sọ lórí mídíà ni. Aláwa la fẹ́ mú ẹ Saheed báyìí, àwọn ò wá wá láti mú ẹ mọ́.
Tó tó Ọlọ́run.
Àwa ò wá láti mú ẹ mọ́. Ọlọ́run o, èmi náà wá pé ẹ, mo bẹ̀ ẹ́.
Wọ́n lè pọ̀ Ọlọ́run.
Ọlọ́run o, tó wá pé Bọ̀dé Saheed Shittu ṣe fún gbogbo àwọn àáfàá tí mo torí ẹ̀ jáde.
DJ YK múlẹ̀.
Ìwọ tó bá pọ̀ wà nú ẹni tó lè bẹ Ọlọ́run kò bá tiẹ̀ dá.
Tó wá pé
Tó bá pọ̀ wà nú ẹni tó yẹ pé ó lè bẹ Ọlọ́run kọ́ Ọlọ́run gbọ́. Ó ò rádùá tí mò ń ṣe nígbà tí mò ń bá yín jagun ni. Mo ní ìwọ Ọlọ́run, tó bá jẹ́ pé èmi ni mo wrong, Ọlọ́run má ṣàì dẹ òṣì tó ní agbára sí mi. Má ṣàì dẹ òṣì tó ní agbára. Ọlọ́run má ṣàì dálé ayé mi rú tó bá jẹ́ pé mo wrong ẹ̀yin pípé yìí. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run má ṣàì bless mi. Má ṣàì bless mi. Má ṣàì ṣoore ńlá fún mi. Fún mi lárísìkì tó tìkì. Mò ń sọ ńjọ́ kan oníranù onírọ́ lamẹ́ríkà yìí. Mo sọ bẹ́ẹ̀ pé tí n bá fẹ́ kọ́ school àbí mo fẹ́ kọ́ ilé, mo máa kọ́ fúnra mi ní mi nígbà fíṣẹ̀bílì láì. Onírọ́ lamẹ́ríkà, àbọ̀gbà pé kó mo sọ bẹ́ẹ̀. Ṣé mi mo sọ pé káwọn èèyàn dá owó fíṣẹ̀bílì láì fún First Save Your Soul Mosque? Àwọn èèyàn dáadáa, Ọlọ́run má ṣàkẹ́ gbogbo wọn. Àwọn èèyàn ní no, Abbas Saheed ó ti gbìyànjú tó, àwa la máa kọ́. Ọlọ́run, gbogbo ẹni tó fowó lẹ̀ pátá tàbí kọ́ mosque alákọ̀ọ́kọ́ yẹn, Ọlọ́run àrísìkí rọrùn tí kò ní díkan lọ́wọ́, Ọlọ́run jọ̀ọ́ bá mi ṣe fún gbogbo yín pátápátá. Ìdùnnú ayérayé, Ọlọ́run jọ̀ọ́ bá mi jogún ẹ̀ fún yín tọmọtọmọ. Ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ má ṣàjọ máa bá gbogbo yín gbé. Ìbínú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ má ṣàgbé jìnnà sí gbogbo yín. Àwọn èèyàn náà dìde lọ ní Abbas Saheed rọ, àwa la máa kọ́, torí pé wọ́n rí pé òdodo mò ń sọ náà fi kọ́, náà fi ṣe wàhálà yẹn. Wọ́n rí pé òdodo mò ń sọ ni wọ́n wá dìde sí